Ǹjẹ́ mo tún kí yín tó tó ṣe bí òwe ọ̀rọ̀ àgbàlagbà, ṣé òwe ni àbówè kọ́? Yorùbá máa ń pa òwe kan, wọ́n máa sọ wípé ọlọ́gbọ́n kan ò ta kókó métí aṣọ, àwọn ọ̀mọ̀ràn kan wọn ò mọ iyẹ̀pẹ̀ lẹ̀, ẹnìkan kò ní ìrìnà ká títí kó lóun mọ ibi tí ilẹ̀ ti gbé pẹ̀kun, wọn àpé ó ṣèwọ̀. Ọlọ́gbọ́n kan kò ta kókó métí aṣọ, omi ẹ mọ̀ bá omi ṣe rí, ẹnìkan ò lè gbọ́n kó ta kókó métí aṣọ. Ọ̀mọ̀ràn kan ẹni tó mọ̀ràn kò lè mọ iyẹ̀pẹ̀ lẹ̀, kò lè mọ̀ láyé. Wọ́n wá ní àyìnká kan kò ní rìn títí kó lóun mọ ibi tí ilẹ̀, ẹni tó mọ̀ rìn káàkiri kò ní wá rìn fàá kó lóun wá mọ ibi tí ilẹ̀ ti gbé pẹ̀kun, ó ṣèwọ̀, kò lè mọ̀. Kí ni Yorùbá máa ń lo òwe yìí fún? Wọ́n máa ń fi sọ wípé a nílò ara wa láti kẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ ẹnìkan sẹ́nìkan, pé ẹnìkan ò gbọ́n tán, ní tí Yorùbá ń sọnù o, pé ẹni yìí o, kì í ṣe pé ìwọ náà gbọ́n tán o, o nílò ẹlòmíì láti tún kọ́gbọ́n. Torí ẹ̀ bẹ́ẹ̀ bá wo àwọn ọ̀jọ̀gbọ́n mathematics, ẹ rí i pé lẹ́yìn mathematics nìkan wọ́n ì mọ̀ nǹkan míì mọ́. Ọ̀jọ̀gbọ́n literature, lẹ́yìn literature nìkan tó gba oyè ọ̀jọ̀gbọ́n lórí náà ní mọ́ padà mọ̀. Ó lè mọ àwọn nǹkan ṣùgbọ́n kò ní ìmọ̀ tó literature òun. Bákan náà ọ̀jọ̀gbọ́n chemistry àti physics bó ṣe rí gẹ́lẹ́ náà nu. Yorùbá gbàgbọ́ wípé ọgbọ́n wa, ìmọ̀ wa, òye wa ó níbi tó dé. A gbọ́dọ̀ máa wá ọgbọ́n káàkiri títí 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 lọ́dọ̀ àwọn ẹlòmíì ni o. Ẹ jẹ́ kí n tún òwe ọ̀mú wá fún wa, ó lè máa jẹ́ bí ẹ̀kọ́. Ọlọ́gbọ́n kan ò ta kókó métí aṣọ, ọ̀mọ̀ràn kan ò mọ iyẹ̀pẹ̀ lẹ̀, àìnà kan kò ní rìn títí títí kó ló mọ ibi tí ilẹ̀ ti gbé pẹ̀kun, ó ṣe ìwọ̀. Ó tó ṣe bí òwe, òwe àgbàlagbà. Mo kí yín, ẹ ṣeun tẹ̀ ń tẹ́tí sí wa.